Kí ni age ẹ? Kò mọ age ẹ.
17 years.
Eh?
17 years.
17 years.
Ó jọ wò mí tí mò ń wá sọ̀rọ̀ nísìnyí.
Ṣùgbọ́n òun ò mọ̀.
Kò mọ̀, but gbogbo bí wọ́n ṣe bí from A to Z ẹ̀, ọwọ́ mi ló wà.
Ọwọ́ yín ló
Kò lọ sí school rí, bó ṣe sọ fún yín ló ṣe rí. Kò lọ rí. Ó dùn mí kán lẹ bá bàbá ẹ̀ nílé báyìí, inú mi bá dùn. Èmi tẹ̀ ń wá àwọn èèyàn tó tẹ̀lé lè bá mi mú bàbá ẹ̀ kan bá mi tọ́jú ẹ̀ dáadáa. Tó tẹ̀yàn bá lè bímọ, wàá fi ọmọ sílẹ̀ sí ọ̀run kó máa ṣe fàájì ẹ̀ lọ́run. Mò ń wá àwọn èèyàn tó lè bá mi tọ́ṣọ bàbá ẹ̀ yẹn. Bó ṣe wà yìí, kábíyèsí Ìkàrẹ́ tó kó wa jọ yìí, tó bá bá rojọ́, ó máa wí ní kábíyèsí. Bó ṣe wà yìí, kán gbé sí kóòtù, ó máa wí ní kóòtù.
Ṣé wọ́n lé ẹ kúrò nílé ni?
Ó dẹ̀ ti wẹ̀ láàárọ̀. Ṣé ìgbà tó tó kó dé ló wá wẹ̀ yẹn ni?
Àní ṣé wọ́n lé ẹ kúrò nílé ni mò ń sọ.
Ìgbà tó wá wẹ̀ tó gbà ó lọ ṣe asáré tó yá sáré lọ sákùngbá nísinsìnyí.
Ẹ́?
Ó tẹ̀ kò tẹ̀ sílé lẹ́nu ọjọ́ mẹ́ta yàná ló tún dé.
Ṣé wọ́n lé ẹ? Níbo ló lọ, bó ló ń lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n lé ẹ kúrò nílé ni? O ò dá mi lóhùn, yes or no?
Yorùbá Gidi TV.
Mo pàdé ọmọ yìí ńsìn tó ń tọrọ owó níbí ibi tá a wà yìí. Kí lórúkọ ìlú yìí?
Kìíní Àkùngbá.
Ẹ̀hẹ́n, Àkùngbá Àkókó la wà yìí ní Ondo State, nípínlẹ̀ Ondo ni mo rí ọmọ yìí tó ń tọrọ owó, ṣùgbọ́n kò sọ pé ká fóun lówó. Mo kàn rí tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí pé ká jọ ká mo ṣe wá rí, wọ́n á ní kó wọlé sínú restaurant yìí wá, ṣùgbọ́n ẹ̀rù ń bà, kò fẹ́ wá. So àṣà pé ó wọlé. Kí ló fẹ́? Ó lóun fẹ́ jẹun. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe meet? Báwo ló ṣe dé báyìí?
Mo ní mo àwọn kejì mi, wọ́n ní kí wàá máa bọ̀. Ìgbà yẹn mo ní mo pa mi wá bí. Wọ́n ní kèmí wá ní kèmí wá bí lónìí. Mo ṣe wá jókòó sí mi wá ní kèmí. Ebi wá ń pa mí, wá ní kí n tọrọ owó bẹ́ẹ̀ ṣe ní kí n máa bọ̀ ní ilé mi.
Àwọn wo lẹ jọ wá sí ìlú wo ló ti wá? Ìkàrẹ́. Ìkàrẹ́ yẹn jìnnà sí bí àbí? Kò jìnnà púpọ̀, kò jìnnà sí Àkùngbá Àkókó. Àwọn daddy àti mummy ẹ̀ ń kọ́?
Daddy mi máa ń tẹ̀lé mọ́tò, mummy wà ní Kòtónú.
Kòtónú ni mummy ẹ̀ wà. Ọ̀dọ̀ ta ló wá ń gbé?
Ọ̀dọ̀ mummy daddy.
Ọ̀dọ̀ mummy daddy ẹ̀. School wo ló ń lọ?
Mi ò lọ school.
O ò lọ school rí?
Bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́. Kí ló wá fẹ́ kí n ṣe fún ẹ báyìí?
Mo ń wá ìrànlọ́wọ́ pé kán gbé mi lọ school.
O fẹ́ lọ sí school, o fẹ́ kàwé?
Bẹ́ẹ̀.
Kí ló tó fi ń tọrọ owó?
Kò sí. Ìyá náà ni.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Mi ò mọ age.
O ò mọ age ẹ, o ò dẹ̀ dé school rí. Kí lórúkọ ẹ?
Fatia.
Fatia. Kí ni orúkọ ẹ lẹ́kùnrẹ́rẹ́? Fatia kí ni surname ẹ?
Fatia Òjó.
Fatia Òjó. Ṣé ká mú ẹ lọ fún, ṣé ká tẹ̀lé ẹ délé yín?
Bẹ́ẹ̀.
Mo fẹ́ kí n tẹ̀lé ẹ délé yín, kí n lórí grandma.
Bẹ́ẹ̀.
Màá tẹ̀lé ẹ délé yín. Ṣùgbọ́n tó bó ṣe ṣẹlẹ̀ rí o, orí ọmọ yẹn ń bì báyìí ló ṣáà ló ń sọ pé ká fún un lówó. Mo wá ń ṣàkíyèsí pé wàá ṣe fún lóúnjẹ, bí èbó ṣe ń jẹ oúnjẹ yẹn. Ṣé o ti jẹun lónìí?
Inú gàrí táǹtì yẹn fún mi nìkan ni mo
Bí èbó ṣe ń jẹ oúnjẹ yẹn, gbígbà púpọ̀ ìjẹun lọ́jọ́ 5 sẹ́yìn ni. Pé mo ti wá wò pé kì í kàn ṣe pé lè tọrọ owó nìkan, nǹkan kan ń ṣe. Mo ṣe ní kó ìta, ó wá jókòó sílẹ̀ lẹ́nu bíbáyìí láti wá jẹun. Mo wá ní kó má jókòó sílẹ̀ lẹ̀, kó wọlé, kó náà jókòó sórí àga tí àwọn èèyàn jókòó nínú restaurant. Mo wá kúrò níbi tí mo wà, mo jókòó pẹ̀lú ẹ̀, àwa jọ ń sọ̀rọ̀. Ìgbà yẹn ni mo wá ṣàkíyèsí pé ó dàbí kó nílò ìrànlọ́wọ́. Thank God pé òun fúnra ẹ̀ náà wá fẹnu ara ẹ̀ sọ pé òun nílò ìrànlọ́wọ́, ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ ìrànlọ́wọ́ tó nílò. Àwọn ó ṣèyí, bóyá ìyá jẹ́ kí ìkan lára àwọn ògo tá a ní lọ́jọ́ iwájú, kí ògo yẹn kó farahàn, kó sì wúlò fún ìlú yìí. So a gbìyànjú tiwa. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run, mo mọ̀ọ́mọ̀ document ẹ̀ nítorí pé ó ṣe pàtàkì pẹ̀lú ìlànà iṣẹ́ tí mò ń ṣe. Ẹ ṣé.
Ẹ ṣe introduction.
Màá fi sínú voice. Láti ibi tá a ti ń bọ̀ yẹn sí ibà á fẹ́ tó rìn 30 minutes o.
Téèyàn bá fẹsẹ̀ rìn á jù bẹ́ẹ̀ lọ.
Ẹ drive.
Okay, yes.
30 minutes drive.
Ọ̀yá bá la ṣe lọ.
Kí ló ń porúkọ ìlú yìí náà?
Ìkàrẹ́.
Ìkàrẹ́, ọjà ìlú Ìkàrẹ́ rè. Ìkàrẹ́ Àkókó. Gbogbo àwọn ìlú yẹn ló ń lákòókò lẹ́yìn.
Àkókò pọ̀.
Àrígidì, Àfè, Oyin, Ìjàgbé.
Ìkún, Ìgbẹ̀mí.
Ìgbẹ́.
Ṣé gbogbo àwọn àkókò yẹn, àwọn kan nínú wọn fọ̀ sí under Èkìtì?
Àwọn kan fall under Ẹdó. Wọ́n ti ń bọ́ sí outskirt, wọ́n ti ń fall sí.
Àwọn èèyàn púpọ̀
Tó bá jẹ́ pé bí ní school wà ní ọ̀.
Láti lọ. Kedi, it's not KD. It's Kedi. It's Kedi. It's Kedi. It's not K. You don't allow the K to sound.
Ká máa lọ straight àbí? Gádà gádà àwọn èyí ó gádà o.
Gádà many things.
Àwọn kan wá fi wí ọ ní ó gádà.
Okay, is it okay? Okay, Memorial Hospital.
Pẹ̀sùtù lélẹ̀. Ẹ̀hẹ́n.
Ṣé lè yí?
Ibi báyìí àbí?
Ọ̀hún yẹn, ọ̀hún yẹn. This one.
Ṣé bọ́lá níbi
Ṣé ọ̀nà yìí?
Kò yé mi mọ́ o.
Ẹ padà ẹ ọ̀nà yìí.
Ibi báyìí. Ok, church lè tí mò ń wò yìí.
Ó ti mosque náà ni.
Ah, mosque yẹn ló jẹ́ kí n tún. Ok. Pẹ̀lẹ́ bàbá o.
Why?
Ṣé níbi tí táǹkì wà yìí? Àpò sí yìí. Ṣé mọ́tò ń gbàbẹ̀? Bẹ́ẹ̀ ni, sápò sí.
Ok, ibi báyìí gangan.
It's private party.
Mọ́tò ò lè gba bí o.
Ṣọ́nà yìí ló ń sọ.
Ṣé mọ́tò máa ń rìn?
Bẹ́ẹ̀.
Mọ́tò ń rìn lóòótọ́. So,
Yes.
Okay, ìyá onímọ̀ọ́mọ́.
Ẹjọ́ ṣé kò sí ìyá àbúrò ìyá bàbá ẹ̀ ní.
Okay, inú mi dùn láti ṣe pé mo rí.
Fèsì ìjà kan fíìmù ẹ̀ dáadáa.
Mo rí ní ìlú kan tí wọ́n ń pè ní Àkùngbá Àkókó.
Lè ní àbí?
Lénìí. So àwa ti ń jẹun ní ilé oúnjẹ kan bẹ̀. So àwa rí wọ́n á fún wa ní gesture pé ká fún un lóúnjẹ, ká fún un lówó. So wọ́n á ní kó wọlé. So kò wá fẹ́ wọlé, ẹ̀rù ń bà á. Ó ṣà wá pàpà wọlé.
Ẹ jọ sá. Máa ṣe ráìsì yẹn.
So ó ṣà wọlé. By the time tó wọlé, wọ́n serve ẹ lóúnjẹ. Ó jẹun. Ó tiẹ̀ bọ́ síta, kò fẹ́ jẹ nínú ilé, á lọ, má jókòó sílẹ̀ lẹ́yìn tá wọlé. Jókòó sórí àga. Ó jókòó jẹun. Bí ṣe wá ń jẹun lọ́wọ́, ọkàn mi wá ní kí n súnmọ́. Mo wá jókòó tì í láti béèrè àwọn question méjì mẹ́ta lọ́wọ́ ẹ̀. Daddy ẹ̀ ńkọ́? Mummy ńkọ́? Ó ní mummy wà ní Kútọ́nù. Daddy ẹ̀ ńkọ́? Ó ní wọ́n ṣiṣẹ́ mọ́tò pé
Daddy ẹ̀ máa ń tẹ̀lé mọ́tò.
wọ́n ti tẹ̀lé mọ́tò lọ. Okay. School wo lo wà?
Kò lọ school rí.
Ó lóun ò lọ sí school rí.
Kò lọ rí.
Ìyẹn wá yà mí lẹ́nu. Kí ni age ẹ? Kò mọ age ẹ.
17 years.
Eh?
17 years.
17 years.
Ó jọ wò mí tí mò ń bá sọ̀rọ̀ nísìnyí.
Ṣùgbọ́n òun ò mọ̀.
Kò mọ̀, but gbogbo bí wọ́n ṣe bí from A to Z ẹ̀, ọwọ́ mi ló wà.
Ọwọ́ yín náà
Ṣé bó ṣe sọ yìí náà ló dẹ̀ ṣe rí?
17 years ni, kò mọ̀. Òun fúnra ò mọ age ara ẹ̀, 17 years ni. Kì í ṣe pé bóyá mo bùkún, mi ò fi kún, mi dẹ̀ yọ kúrò nínú ẹ̀. Kò lọ sí school rí, bó ṣe sọ fún yín ló ṣe rí. Kò lọ rí. Kò lọ rí. Kí ni mo lè sọ fún ẹ nípa school náà? Kí ni mo ní mo fẹ́ ṣe? Kí ni mo ní kí ni wàá ṣe tí má ti gbé ẹ sí school náà?
Tí ó máa ń sá kiri.
Ah! Dídí oṣù 3 lè má rí. Èyí ẹ̀gan lè má rí. Akàndédé tún kẹ́rù, akàn tún lọ ni. Wọ́n bá tún padà tún kẹ́rù, akàn tún dédé rẹ̀, á tún ké. Mummy ẹ káàbọ̀ mọ́. Mo sì invite ẹ̀ níbí ní last week níbí, mo ní, ṣé tí máa fi ẹ sí school, ṣó ò ní sá lọ? Ó lóun ò ní sá lọ. Mo ní ṣó dẹ ẹ lójú kì í fi ẹ́ sí school? Ókè bó ṣe wà yìí, ò lọ school rárá. Ókè bàbá fún rẹ, ó dùn mí kán lẹ bá bàbá ẹ̀ nílé báyìí, inú mi bá dùn. Èmi tẹ̀ ń wá àwọn èèyàn tó tẹ̀mí lè bá mi mú bàbá ẹ̀ kan bá mi tọ́jú ẹ̀ dáadáa. Tó téèyàn bá lè bímọ, wàá fi ọmọ sílẹ̀ sí ọ̀hún kó máa ṣe fàájì ẹ̀ lọ́hùn. Mò ń wá àwọn èèyàn tó lè bá mi tọ́ṣọ bàbá ẹ̀ yẹn, kó bá mi béèrè pé ṣé kí lọmọdé yìí ṣe tó lè fi sí school. Mo meye ìgbà tí mo ti invite bàbá àti ìyá bàbá náà tó bá wà nílé kó máa gbọ́, ìyá mi ni ìyá bàbá ẹ̀ o, kó bá mi fi ọmọdé sí school. Wọ́n kọ̀ wọ́n dá mi lóhùn. Mo fúnra mi pé màá fi ẹ́ sí school. Ṣé wàá ṣèwé fún mi pé ò ní sá kúrò ní ilé mọ́ o? Màá sanwó school ẹ̀, màá ra uniform, màá ra ìwé. Ó lóun ò ní sá kúrò nílé. Mo ní mi believe ẹ pé ẹ̀rù ẹ̀ ń bà mí. Pé tó bá ti mọ̀ pé ò ní sá kúrò nílé, tó bá ti di on 22 tó máa wọlé, èmi fúnra mi màá gbé ẹ lọ sí school, màá sanwó school ẹ, màá ra uniform fún ẹ àti bàtà. Wàá wà ńbẹ̀. Ìyẹn plan tá a ṣe plan fún ara wa ṣì nìyẹn o. Plan tèmi pẹ̀lú ẹ̀ ṣì plan fúnra wa nìyẹn.
Ṣé bí náà ni daddy ẹ̀ ń gbé?
Ibi náà ni daddy ẹ̀ ń gbé. Ibi tó ń gbé náà ni.
Àti grandma tó ló sọ pé ọ̀dọ̀ grandma lòun.
Ibi náà ni wọ́n jọ ń gbé. But mi tí wàá rí ìyẹn, mi mọ bí
Mélòó ni wọ́n lọ́wọ́ bàbá ẹ̀?
Dọ́sọ̀lẹ́yà.
Òun nìkan náà ni.
Mi ò mọ̀ o. I don't know that one. Ìwọ tèmi mọ̀ ní èmi mọ̀ yẹn o.
Ó sọ pé
Mi ò mọ̀ yòókù o. Ìwọ tèmi mọ̀ ní.
Mẹ́ta ni mummy ẹ bí.
Èmi ò mọ̀ ẹ́ o.
Mummy ẹ wá ń kọ́? Kútọ̀nù. Kí ló lè fà á tí màmá ẹ fi pàtì síbí tí wọ́n gba Kútọ̀nù lọ? Ó máa wù mí láti rí grandma tí mi ò bá rí wọn lénìí.
Ìjà kò wọ́n wọ̀, bóyá nọ́mbà wọn wà.
Bí iná ń jó, bí ìjì ń jà, bí èèyàn bá bí ọmọ, èèyàn gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tó bá yẹ. Kò dé school rí.
Ọ̀yàn mi nọ́mbà àmọ́ yẹn kọ́ ẹ, nọ́mbà mi kú.
Mọ́ínmọ́ín ni ìyá àgbà ń tà. Ta ló máa ń bá wọn kiri mọ́ínmọ́ín?
Wọ́n ní kèmí ò pákí wá.
O ti wá ru ẹ̀gẹ́ náà wọlé àbí?
Kí ló dé tó fi máa ń sá kúrò nílé? Ó gbọ́dọ̀ sí ìdí kan wà tó fi máa ń sá. Kí ló dé tó fi máa ń sá kúrò nílé? Lọ́jọ́ tó bá fẹ́ sá kúrò nílé, kí ló máa ń ṣẹlẹ̀? Kò sí.
Màámi, ìgbà míì màámi á lé mi síta. Wọ́n ní kèmí.
Wọ́n máa ń lé ẹ síta. Kí ni ó máa ń ṣẹlẹ̀?
Pé wọ́n máa ń lé síta.
Kò tí tó kò dé. Ẹ̀gẹ́ tó rù wá náà ló wà lẹ́nu ìlú tó kù sí.
Mò ń gbọ́ nǹkan kan lábẹ́lẹ̀. Àwọn yẹn ò láyà láti wá bí. Bọ́ wọ́n ṣe rí pé mo wo bẹ̀ wọ́n sá lọ láti bẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ ńbẹ̀ yẹn bá ohun tóun náà sọ mu. Àwọn kan sọ pé wọ́n máa ń lé síta.
Ẹ̀mélòó ni mo ti gbá ti girama ẹ̀? Mo máa ń gba etí ẹ̀ sí lórí. Ó ṣe jẹ́ ìyá mi tó. Kò sí bí ọmọ ṣe hùwà bàjẹ́ tó. Àwọn Yorùbá lọ́mọ òkín burú títí kíyàn lè fẹ́ kùn pàjẹ́. Mo máa ń fìgbà míì sọ pé mi pé nǹkan tó já kí n láìkẹ̀ pé ó lè di ọjọ́ iwájú kó já òun lọ́kì. Kó rántí pé yé ẹ̀gbọ́n dádì mi ó máa tẹ̀ ń bá mi sọ̀rọ̀, ó máa help mi ìgbà kọ̀ọ̀kan. Òun ló fi dàbí pé ìgbà míì máa fà mọ́ra ìgbà míì, máa gbé jòkó, máa bá sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀. Mo ti gbá etí girama lẹ́ẹ̀mélòó pé kó máa lè síta mọ́. Anything tó bá wù kó ṣe, kó fi sílẹ̀, kó máa lè síta mọ́. Nǹkan táwọn èèyàn sọ, wọn ò parọ́ o, wọ́n rí sọ.
Ṣé ẹ ṣàkíyèsí pé ọmọ yìí smart gan ṣá?
Bàjẹ́ bó ṣe wà yìí, kábíyèsí Ìkàrẹ́ tó kó wa jọ yìí, tó bá bá rojọ́, ó máa win ní kábíyèsí. Bó ṣe wà yìí, kán gbé sí kóòtù, ó máa win ní kóòtù. Á win jáde ní kóòtù ni. Ó smart bàjẹ́ bàjẹ́, kì í ṣe pé bóyá wọ́n ná ní kọ́.
Tí mo bá pàdé ńsìn, kò tí ì lè tó wákàtí 2. Tó bá tiẹ̀ wá máa tó wákàtí 2, kò tí ì lè jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láàárín àsìkò tí mò ń bá sọ̀rọ̀, mo rí pé ọmọ tó yẹ pé ó ní ọpọlọ, tó bá rí èèyàn ràn lọ́wọ́.
Àkúrò lọ́wọ́ dá. Rárá, Àkùngbá náà ti mọ́mọ́ mi wá.
Bolo lọ lákùngbá, ta ni fámìlì ẹ tó wà bẹ́ẹ̀?
Àkùngbá náà tún ti mú wá nísìnyí.
Ó dáhùn ni, ṣé wọ́n lé ẹ kúrò nílé ni?
Ó dẹ̀ ti wẹ̀ láàárọ̀. Ṣé ìgbà tó tó kó dé ló wá wẹ̀ yẹn ni?
Àní ṣé wọ́n lé ẹ kúrò nílé ni mò ń sọ.
Ìgbà tó wá wẹ̀ tó gbà ó lọ ṣá sáré tó yá sáré lọ sákùngbá nísinsìnyí.
Ẹ́?
Ó tẹ̀ kò tẹ̀ sílé lẹ́nu ọjọ́ mẹ́ta yàná ló tún dé.
Ṣé wọ́n lé ẹ? Níbo ló lọ, bó ló ń lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n lé ẹ kúrò nílé ni? O dá mi lóhùn, yes or no? Ẹ́? Tí kì bá ṣe pé àwọn jẹ́ èèyàn wọ́n jẹ́ èèyàn dáadáa báyìí.
Tó bá lọ, tó bá jáde, tó bá lọ bẹ́ẹ̀ yẹn, ibo ló máa ń sùn láwọn àsìkò tó bá sùn?
Àwọn parents mo máa ń sùn.
Ẹ́?
Ọ̀dọ̀ àwọn parents.
Àwọn
Ta ló ń jẹ́ Patience?
Òun pẹ̀lú mummy daddy, mummy ìyá tó bí mọ̀ ní family. Ọ̀dọ̀ wọn mo máa ń sùn.
Eléyìí lágbára.
Ẹ mọ àwọn tó ń sọ yẹn.
Mọ̀mọ́ ẹ̀ rẹ̀ sí nílé báyìí àbó wà ní?
Kò sí nílé.
Ẹ ti pè wọ́n àbí?
Mi ì rí nọ́mbà ẹ̀. Àbí jẹ́ pé fún àwọn ọmọ mi ló máa ń lo fún àwọn máa ń delete nọ́mbà dànù lórí fóònù mi, ì rí nọ́mbà ẹ̀.
Tó máa ṣẹlẹ̀ pé màá gba nọ́mbà yín.
Ẹ wá padà wá.
Máa padà wá. Ó ní láti bẹ̀rẹ̀ school padà. Tóun bá òun sọ fún mi pé òun ṣetán láti lọ sí school.
Nǹkan tó àní promise tó ẹ gbọ́ bí mo ṣàyè sọ́ọ̀sì pé promise tó promise mi nìyẹn pé mo ní kó ní sùúrù dàn 22.
Torí mo bí léèrè.
Resume pé mi fúnra mi máa gbé lọ. Máa sanwó, màá ra uniform.
Mo ní ìrànlọ́wọ́ wo ló fẹ́ gan, kí ló wù ú? Ó sọ pé school ló wù òun kóun lọ. Kò sọ pé kí n ra aṣọ fóun.
Kí ló bá
Kò ní kí n ra bàtà fóun. Kò ní kí n ra, kò ní.
Ah, ó tí o tó bá jẹ́ tìyẹn, ó ní aṣọ o. Àpáti dókì.
Ṣe báwọn aṣọ ẹ̀ náà rèé?
Èmi fúnra mi mo máa lọ ń ṣàwá fún lọ́dọ̀ bọ̀wọ̀.
Secret.
Kì í ṣàwọn yìí ṣeré níwọ̀n iṣẹ́.
Tí kì bá ṣe pé àwọn
Kì í ó ní aṣọ tó bá jẹ́ tìyẹn, kì í ṣe pé bóyá ìyá ẹ̀ ti jó dànù.
Wọ́n ti dáná sun aṣọ ẹ̀.
Torí èmi fúnra mi mo ní ọmọbìnrin tí mo lọ wọ́n ṣàwọn kan fáàmù wá fún lọ́dọ̀ Kì í ṣe pé bóyá
Kí ló dé tó fi dáná sun? O mọ̀.
Ọmọdé ò kì í gbọ́rọ̀ ni.
èmi mo máa rà fọ́mọ mi ẹ̀ báyìí kó tún sì lò máa tún ṣàmà kó wá fún.
O kì í gbọ́rọ̀ ni. Tó bá gbọ́rọ̀, tó bá yẹ kó ń gbọ́rọ̀ ni, ò ní ìwà àti ìwà ẹ ló mú ẹ jáde kó ń lè nà. Mọ́mì tó wà lọ́dọ̀ ẹ̀, ó jẹ́ bóyá ìyá ìyá ẹ̀, bóyá ìyá bàbá ẹ̀, ó ń try now. Mọ́mì yẹn bá kiri ọ̀lẹ̀ lọ, tó bá dé, á tún lọ sóko, á lọ wá ẹ̀gẹ́ wálé. Ṣé òun nìkan ló ń jẹ gbogbo nǹkan tó ń wá wálé ni? Ẹ́ ìwọ ni kó bára ẹ sọ̀rọ̀ bó ṣe wà. Àwọn tó mú ẹ wá ẹ, wọ́n jẹ́ èèyàn gidi ni o. Tó bá yẹ pé èèyàn burúkú ni, wọn ò lè rí ẹ bọ́n ṣe mú ẹ wá ẹ, wọn ò lè, wọ́n á kàn lọ waste ẹ dànù síbì kan. Á better kó bára ẹ sọ̀rọ̀, kó fúnra ẹ ní brain.
Once tó bá ti sọ pé o ti fẹ́ lọ school, ẹni tí sọ pé ọ̀tún tó bá wọlé, òun á gbé ẹ lọ sí school. Ẹ o ṣẹ̀ wá ń rìn lọ sí Àkùngbá, o dẹ̀ ní family sọ̀rọ̀ yẹn. Tó bá yẹ pé àwọn yóò jẹ́ èèyàn, wọn ò jẹ́ èèyàn gidi, wọn ò ń ṣe èèyàn, wọn ò ń ṣe èèyàn dáadáa, àbí èèyàn burúkú ni wọ́n, wọn ò lè gbé ẹ wá. Àwọn wọ̀nyí ló yẹ kí èèyàn dúpẹ́ lọ́wọ́ wọn báyìí.
So dé Àkùngbá yẹn gan rí?
Ó yẹ kí èèyàn mọ̀ yín délédélé láti lè wá dúpẹ́ lọ́wọ́ yín.
Mo wá lọ bẹ̀ àmọ́ Precious ló kọ́kọ́ gbé mi lọ bẹ̀ tí mo fi padà.
Oore ńlá, oore ńlá lẹ ṣe yìí náà. Kò sí bí Nàìjíríà ṣe ń lọ yìí, kò wọ́pọ̀ nínú ẹni tó lè ṣe nǹkan tẹ́ ṣe yìí.
Torí mi wá lọ.
As at now, kò wọ́pọ̀ nínú ẹni tó lè ṣe ẹ́ ó pàdé wọn lọ́nà.
Ó tẹ̀lé àwọn rí nílé oúnjẹ tó ní kànjọ̀ kan oúnjẹ fún oúnjẹ ni pé ebi ń pa òun nílé oúnjẹ nílé oúnjẹ.
You see, àwọn wọ̀nyẹn wá jẹ́ èèyàn gidi, wọ́n wá bí lè rọ̀rọ̀. Tó bá jẹ́ lómi kò ní bí lè rọ̀rọ̀, wọ́n á kàn róúnjẹ yẹn fún wọn á dẹ̀ máa lọ ni.
Ó tẹ̀ ti wẹ̀ láàárọ̀ yìí tó ti ṣe gbogbo ẹ̀.
Ẹ kàn máa róúnjẹ yẹn fún ẹ máa lọ ni. Tó bá jẹ́ lómi kò ní ṣe gbogbo nǹkan tẹ́ ṣe yìí.
So dákùngbá Àkókó rí?
Ẹ́
Ẹ̀, ìjọ́ tí Precious gbé mi lọ, mo padà mo ní kó jẹ́ ká máa lọ. Èní ni mo ṣẹ̀ṣẹ̀ wá ní jẹ́ ń lọ bẹ̀.
Òní ló ìgbà àkọ́kọ́ tó máa lọ.
Ẹsẹ̀ ló wá fi rìn lọ.
Ẹsẹ̀.
Wọ́n ní téèyàn bá máa fẹsẹ̀ rìn, á tó wákàtí 2 téèyàn fi rìn.
Àwọn tí ò bá tiẹ̀ jù bẹ́ẹ̀ láti bí sákùngbá,
Kò lè ju 1 hour náà.
kò lè ju 1 hour sí wá, kò lè kò lè ju one hour.
Lẹ́sẹ̀ kò ju one hour.
Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ń lọ ibì kan tí ò bá èèyàn kankan
Láti wọnú ìlú.
Kò ju one hour.
rojọ́, tó jẹ́ pé ibi tó ń lọ ló ń lọ. So within short time á dé bẹ̀ náà. At least èmi gẹ́gẹ́ bí ẹnìkan sìn, tí bá tẹ bá dé technical school, tẹ bá dé technical school, tẹ bá fẹ́ rìn lọ sí ibi tí mò ń dáko sí láti junction technical yẹn, ó tó bíbà ẹ sí police station Gbẹ̀dẹ kí n tó wọnú oko.
Ẹ̀rín wákàtí kan.
Ṣé rí kó jìnnà kí n tó wọnú oko?
Ẹsẹ̀ ọmọdé náà
Ẹ̀hẹ́n. So bóyá jẹ́ nìyẹn, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ọlọ́run á gbọ́ tí yín náà o.
Àmín.
Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ o.
Àmín o.
Àlọ àti àbọ̀ yín á máa já sí rere. Ẹ ní fọwọ́ gún, ẹ ní fẹsẹ̀ gún, ẹ ní ṣìrìn o.
Àmín o. Àmín o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run á jogún ẹ̀ fún yín o.
Àmín o. Àmín o.
Òkè òkè lẹ́ máa wà o.
Nísinsìnyí tó ya wẹ̀ tán yóò ti asáré tún gbé bọ́dì.
Ẹ ní wálẹ̀ láéláé o.
Ẹ́
God will
Ẹ ṣeun o.
ẹ̀hùn mi báyìí bí kò wà
bless you. Thank you.
Àmín o.
ládùúgbò ni mo.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Tó fi ga tó báyìí, kéèyàn má ronú pé kó lọ kọ́ṣẹ́ tàbí kó tiẹ̀ lọ sí school. Ọmọ tiẹ̀ máa mọ ọkọ á mọ̀ ọ́kà. Kéèyàn bí ọmọ láti kékeré tó fi ga tó báyìí, 17 years lẹ́ẹ̀ máa pè. Ó yà mí lẹ́nu.
Age ni mo sọ fún yín yẹn, mi fi kún mi dẹ̀ yọ kúrò ńbẹ̀.
Kéèyàn bí ọmọ kọ́mọ wọ 17 years. Kó rán mọ́lẹ̀.
Tọ́jú ni.
The only thing tí mo pẹ́ kan lè ṣe tẹ bá kàn máa help ẹ̀.
Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ ro ti bàbá yẹn.
Mi ì fẹ́ tẹ bá ní kí n jọ́ kó gbé lọ́dọ̀ yín, mo ṣetán láti dúró kó gbé lọ́dọ̀ yín.
Tá a bá ro ti bàbá yẹn,
But pé kó máa wá síbí yìí kò lè stay at all at all. Ó tún máa lọ. Ó tún máa lọ.
Tó bá stay lọ́dọ̀ tí yín ńkọ́?
tó bá wà lọ́dọ̀ yín tá a bá ń sponsor nǹkan.
Ah! Olúfimọ́ o. Wọ́n fi mọ́ mi. Kò ní dúró Olúfimọ́.
Bọ̀ bákan lẹ ṣe fẹ́ ṣe ti school ẹ̀yẹn tẹ́lẹ̀ tó dẹ̀ wọ́n máa gbá bíbá yìí lọ.
Ẹ ti school ẹ̀ tẹ́lẹ̀ pé anyhow anything tó bá wù kí ìyá bàbá ẹ̀ fẹ́ dánwò pẹ̀lú Olúfimọ́ ẹ̀ yẹn, àjọ fimọ́ mọ́ra wa.
Ẹ̀ ẹ̀ ní àwọn yẹn náà la fẹ́ kẹ́ lò.
Ok.
Pé àjọ fimọ́ mọ́ra wa.
Boarding school wà nílùú yìí?
Hostel ńkọ́? Ó wà.
Boarding school yẹn báwo ló ṣe jìnnà sí?
Ó tó lè lọ boarding school, ó ti kọ́kọ́ lọ jìnnà.
Greater.
Ẹ̀, Greater Tomorrow.
Greater tomorrow.
Àwa lọ́la torí pé tá a bá òun fẹ́ ìrànlọ́wọ́. Ó dẹ̀ ti sọ ìrànlọ́wọ́ tó fẹ́. Ṣùgbọ́n síbẹ̀ kò tí ì wọ 18 years old, 17 ni, kò tí ì lè dá ṣèpinnu.
Rárá.
A nílò láti rí grandma. Yóò dùn mí gan tí mi ò bá bá bàbá ẹ̀ lọ́la, ṣùgbọ́n yóò dùn mọ́ mi tí mo bá lè bá bàbá ẹ̀. Wọ́n ṣá bàbá ẹ̀ ṣáà ní nọ́mbà. Tá a bá dé tá bàbá wọn, a ó pè é. O mọ nọ́mbà daddy ẹ̀? Daddy ẹ ní phone number.
Wọ́n lo fóònù.
Wọ́n ń lo fóònù. Wọ́n ò lo fóònù.
Tẹ́ bá tẹ̀ tí rí bàbá ẹ̀ gan ti mọ̀ pé this one 17 òun ló yẹ kó gbé like a father like a daughter.
Ẹ̀ tá a bá ṣáà ti rí, tá a bá ti rí màmá bàbá ẹ̀ ní, ẹ̀hẹ́n, a ti rí bàbá ẹ̀, tá a ti rí màmá.
Ẹ rí màmá yẹn lé lọ́la torí ọ̀la
Ṣọ́ọ̀ ní lọ sóko ṣá.
Rárá, Muslim ni wọ́n.
Kí ọlá ọdún.
So nígbà tá a bá jọ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ la mọ̀ next thing.
Wọ́n máa wà lé lọ́la.
Mo gbà pé Ọlọ́run ló rán wa sí i.
Ló ràn yín. Èmi ti sọ pé at any time ló lè já lucky. Lèmi náà ṣe ń fà á mọ́ra pé ó lè jam lucky kó di ọ̀la kó rántí pé yé.
Torí nígbà tó ń sọ̀rọ̀ ẹ̀,
Ẹ̀gbọ́n daddy mi mà ní ẹ̀tẹ̀gbá ₦1 ẹ máa try. Ah, èèyàn kì í fojú di àwọn ọmọ kéékèèké bíi eléyìí. Everyday ni mo máa ń sọ pé nǹkan tó já kí n like ó lè ṣe báyìí ṣe báyìí ṣe báyìí kò jam lucky and it's true. Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀ báwo ti jáwùn ẹ̀. Àdúrà mi kí orí rẹ̀ kó má ṣe kí ni kó má ṣe takò ẹ́ o.
àmín o. Tó ẹ ṣé màmá, fún mi surprise, ẹ ṣé gan ma.
Ẹ ṣé sà.
So àríra lọ́la, lágbára Ọlọ́run.
Ọlọ́run á fún yín lókun àtagbára o. Ẹ ṣé.
Jẹ́ kí n bẹ́ ní lọ́la o. Hmm?
Ṣá máa bẹ́lé lọ́la.
Tó bá lè jù á sùn sọ́dọ̀ mi.
Ẹ jọ̀ọ́.
Èyí tá a fi sá lọ, màá fòkun fami, màá fi sómọ́ bẹ́ẹ̀dì. Òun já kó sá lọ.
Kò ní sá lọ.
Don't run o.
Tó o bá dúró tó o sá lọ, tó bá dọjọ́ iwájú, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní. Ṣó yẹ? Ẹ sì máa bá wa fàdúrà ràn lọ́wọ́.
Ẹ ṣé sà. Yes sir.
Ẹ̀yin náà kó nílò àdúrà.
Ó nídìí ẹ o. Ah, ó nídìí ẹ ṣé gan o.
Ó dà. Yes.
Adúpẹ́ o. Ó dàbọ̀.
Yes ma. Ẹ ṣeun. Yes. Ní alánà, màmá wa ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀ ló ní òun ò lọ sí school rí.
Kò lọ ọ̀dọ̀ ìyá bàbá ẹ̀, ọ̀dọ̀ ìyá ìyá ẹ̀ ló wà tí ìyẹn fi gbé wá. Ìgbà tó dẹ̀ wá gbé wá fún mi ọlọ́rọ̀ kílẹ̀ ẹ̀kọ́, mo dẹ̀ gba nǹkan mi. Mo dẹ̀ ṣe wá gbà, mo dẹ̀ ń tò. Pé ká gbé lọ sí school. Mo ní ìgbà tó ọdún yẹn ti súnmọ́, mo dẹ̀ ń tò. Kó kúkú jókòó. Ṣùgbọ́n sì gbọ́ ẹ̀gbọ́n nígbà tí wọ́n ní ẹ wá wá ẹ̀, mo ló ṣe déédéé. Kò sí wàhálà.
Yóò tó ọmọ ọdún mélòó báyìí?
Ẹ mọ̀ ká tó ọmọ ọdún 24 àbí jù bẹ́ẹ̀.
24, 24 mà ní 24.
Ó ju ọmọ àbúrò mi tó ń lọ yìí. Ó ju ọmọ ẹ ọkùnrin yìí.
Okay.
Ó ti jù dáadáa. Ọmọ ya ó ti jù dáadáa. Ìgbà tó dáa dé tí wọ́n á ṣàlàyé fún mi lánàá, òun ló ṣe déédéé. Torí déédéé ló ṣe o. Àdúrà mi ni sí Ọlọ́run gbogbo tó bá lọ àtẹni tó bá gbé àlùbáríkà ni wọ́n máa rí o. Nǹkan tí mo wá sọ fún ọmọ mi lánàá nìyẹn.
Daddy ẹ̀ ńkọ́?
Daddy ẹ̀ ò sí ilé, ó wa mọ́tò ńlá.
Kí ló dé tí daddy ẹ̀ ò gbìyànjú láti rán ní school rárá? Tó fi jẹ́ pé kò lọ sí school rí láyé.
Wọ́n gbé ìgbà tó jẹ́ pé kò tiẹ̀ fìgbà kan gbọ́dọ̀ wá rí. Kò tiẹ̀ fìgbà kan gbọ́dọ̀ wá rí. Wọ́n ṣẹ̀ gbé dé ni. Túláàsì gan mo lọ fi gbà á.
Ìyẹn ọmọ yìí.
Ẹ yò. Ọlọ́rọ̀ kí ikọ̀ mo dẹ̀ ń tò mí ló bí bàbá.
Ìlú wo ló ń gbé tẹ́lẹ̀?
Ẹ bóyá arigiri sábà lùkù mi tẹ̀ mọ́lé tí wọ́n gbé báyìí.
Ọ̀dọ̀ mummy ẹ̀. Okay, ibo ni mummy ẹ̀ ń gbé gbà yẹn?
Ìyá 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 ẹ̀ nìyẹn.
Corner store.
Ìyá ìyá ẹ̀ nìyẹn.
Ìdí tí mo tiẹ̀ fi padà wá, mo ní láti fi yanjú ọ̀rẹ́.
Ẹ sà.
Bí bàbá ẹ̀ bá kọ̀ láti ṣe àwọn ìtọ́jú tó yẹ fún un,
Yes sir.
tí ìyá náà ò ríro,
Yes sir.
ewu tó wà fọjọ́ iwájú pọ̀. Ìdí nìyẹn tèmi ṣe rò pé ká ṣe nǹkan tí Ọlọ́run bá rán wa láti ṣe fún un.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ sà, ẹ máa bọ̀, ẹ kúrò lóhùn. Ẹ kúrò lóhùn, ẹ máa bọ̀. Ẹ jẹ́ tó tó yín.
Ibi báyìí náà ti dà, ibi báyìí ti dà. So ni mo ṣe rò pé ká ṣe gbogbo tá a bá lè ṣe, àìsí ìfarí lẹ́yìn olórí tó fi tó báyìí tí ò lọ sí school rí. Ìyá tí mo rí lánàá sọ pé ó ti máa wọ ọmọ 17 years old, 17.
Mi kà kúkú mọ̀, ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé oyè báyìí.
Ọmọ yín gangan lẹni tó bí.
Ẹ yò, àbígbẹ̀yìn mi ló bí.
Gbígbẹ̀yìn yín.
Ẹ yò.
Gbogbo àwọn mọ̀lẹ́bí yòókù ńkọ́, kí làwọn ìgbésẹ̀ kan ti gbé lórí ọ̀rọ̀ ọmọ yìí?
Màmá ò sí kankan, màmá mi kò sí tó kàn.
Ó ní kò sí nǹkan tó kàn wọ́n, tí n bá pè nígbà 10 ní kò sí nǹkan tó kàn wọ́n. Èmi ò dẹ̀ lè fi sílẹ̀ torí pé ọmọ mọ̀ mi ni bó ṣe wà nìyẹn ní ìyá tájọ́. Ṣùgbọ́n ṣá.
Àwọn èèyàn ní kò kì í gbélé.
Ẹ jọ̀ọ́ sá, nǹkan tó ṣà wà ń bẹ̀ ni pé tí ẹ ṣá lè ràn wá lọ́wọ́ sí, tẹ́ bá ti lọ kẹ́ bá gbé lọ. Ṣé ọgbọ́n sábà ẹ? Tẹ́ bá ti bá gbé lọ, á gbé ọ̀dọ̀ yín torí pé kì í gbélé, kì í ṣe pé wọ́n parọ́ mọ́. Kì í gbélé.
Kí lẹ rò pé ó fà á tí ò kì í fi gbélé?
Ìmọ̀ sà.
Tó bá ti gbé kíní ẹ sílẹ̀ kó wá, ọ̀rọ̀ wà. Torí nísìnyí wọ́n ló ti wọ 17 years old, ìwọ gan ò mọ age ẹ. Mo béèrè pé kí ọmọ ọdún mélòó ni kò mọ̀ lánàá. Màmá yẹn ló ń sọ pé ó ti wọ 17 years old. Ọmọ ọdún 17. Ọmọ ọdún 17 tí ò sì tí bẹ̀rẹ̀ sí í kọ́ṣẹ́ tàbí kàwé, ó léwu. Tó bá kọ́ṣẹ́ gan tí ò mọ, tí kò lè kọ orúkọ ẹ̀. Àbó lè kọ orúkọ ẹ̀? O mọ ABC, o mọ ABD, o mọ 1 2 3. Ó nílò iṣẹ́ láti ìpìlẹ̀, foundation.
Wọ́n ti bá mi pè wọ́n lórí fóònù tí láwọn ń bọ̀.
Tí Ọlọ́run bá máa jẹ́ kí wọ́n bá wa.
Mo yẹ mo ti ní kán sáré máa bọ̀.
School tó jẹ́ boarding school tẹ́ ẹ̀ sọ yẹn, ibo ló wà?
Greater.
Kò jìnnà síbí?
Ó wà ní Ìgìdì Mágùn bẹ́ẹ̀.
Èmi àti màmá ń sọ̀rọ̀ ńsìn pé kí ló fà á tí ọmọ yìí fi máa ń tí ò kí ń fi gbélé. But màmá ò rí nǹkan kan sọ lórí ẹ̀. Ohun tí màmá kàn sọ ni pé àwọn nílò ìrànlọ́wọ́ lórí ẹ̀. Bàbá rẹ̀ ńkọ́? Ṣé bàbá rẹ̀ fọwọ́ sí i tá a bá fẹ́ gbé ìgbésẹ̀ ìrànlọ́wọ́ báyìí?
Ìyá ẹ̀ ló dúró yìí. Nǹkan tó bá ti sọ lèmi náà sọ.
Ẹ gbọ́ ìyá.
Kò sí problem sir.
Ẹ̀sìn problem, nǹkan tó bá ti sọ ní abẹ́rẹ́. Ọlọ́run ti sọ.
Nǹkan tá a máa ṣe rèé. Ọmọ Fathia, àbí?
Bẹ́ẹ̀.
Kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Mo wá ìrànlọ́wọ́ ká gbé mi lọ sí school.
Mo fẹ́ kán gbé ẹ lọ sí school.
Bẹ́ẹ̀.
Ó wù ẹ́ láti kàwé.
Bẹ́ẹ̀.
Ṣé nínú ìlú yìí àbí níbòmíì?
Níbòmíì.
Níbòmíì?
Bẹ́ẹ̀.
Kí ló dé tó jẹ́ bòmíì?
Kò sí.
O ò fẹ́ kó jẹ́ nínú ìlú yìí?
Bẹ́ẹ̀.
Láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí boarding school yẹn.
Okay.
So láti jẹ́ boarding school, kò sí, a ṣì máa báyàn kan, a ṣì máa bá àwọn kan bẹ̀. A lè get number àwọn tó ní bóyá proprietor àbí ṣé ìjọba ló ní ni àbí private?
Private ni. Làwọn ni.
Ẹ jẹ́ ká sáré débẹ̀. Ah, ìjọ dẹ̀ ti lọ.
Àní lè bá yàn bẹ́ẹ̀ o, unless wọ́n bá ti wọlé.
Ok, gbogbo àwọn ọmọ náà ti máa lọ.
Pátápátá, àfi tí wọ́n bá wọlé náà 22 ni.
Ibi táwa ti wá jìnnà púpọ̀ síbí. Ó jìnnà gan-an.
Ẹ máa lọ.
Rárá o.
Ogun State láti wá.
Abẹ́òkúta àbí Ìjẹ̀bú? Ṣé Ìjẹ̀bú àbí Abẹ́òkúta?
Abẹ́òkúta.
Abẹ́òkúta náà lèmi.
Òun ni ìyá tiẹ̀.
Ìyá mi.
Ẹ rí i pé ọ̀nà jìn. So yóò wù mí kó kọ́kọ́ bẹ̀rẹ̀ ńbí ná.
Ẹ ṣeun.
Ká wo báwo ni ó ṣe ń ṣe sí. Tó bá wà ní boarding school, ẹ mọ̀ kí á wà ní ìkáwọ́ àwọn èèyàn kan bẹ̀ ni. So tá a bá wá wò ó, ẹ̀yin náà lè máa ràn wá lọ́wọ́ láti fún wa ní feedback. Bó bá ṣe ń lọ, bó bá ṣe ń lọ. Bó tiẹ̀ jẹ́ pé boarding school tẹ́ ẹ̀ sọ, ṣé nursery and primary ni?
Nursery and primary ni. Ó tẹ̀ tó ní secondary school.
Oh, good, good.
Secondary school boarding náà tún wà.
Torí bó ṣe wà yìí, iṣẹ́ kindergarten náà á fi bẹ̀rẹ̀ fún. Wọ́n á ṣẹ̀kọ́ ní ABC ni, special student lòun.
Bẹ́ẹ̀ni, ní bó ṣe.
So nígbà tí màmá sì ti sọ pé ó wu àwọn kí á ran ọmọ yìí lọ́wọ́, á ràn lọ́wọ́ tóun fúnra ẹ̀ bá ṣetán láti gba ìrànlọ́wọ́.
Mo ti ṣe.
Kì í ṣe nípa fífẹnu sọ, nípa ìwà ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn sìn, má hùwà burúkú, jẹ́ onígbọràn, bá mọ̀mọ́ tajà, bá mọ̀mọ́ ṣiṣẹ́, ṣó máa ń bá wọn ṣiṣẹ́ ńlé, bá mọ̀mọ́ ṣiṣẹ́ ilé. Kò dìgbà tó bá tó sọ fún ẹ pé ibì kan dọ̀tí kó tó gbá, kò dìgbà tó bá sọ fún ẹ pé abọ́ kan dọ̀tí kó tó fọ̀. Sọ̀rọ̀ mi yẹn sìn, títí tí school á fi wọlé, tí school bá ti wọlé, èmi àti mọ́mí ẹ̀ á máa sọ̀rọ̀. Gbogbo àwọn ọ̀nà láti fi ràn ẹ́ lọ́wọ́, àwa máa ṣe. Mo sì mọ̀ pé àwọn náà á dìde láti ràn ẹ́ lọ́wọ́.
Ṣiṣẹ́.
Ẹ ṣeun sir.
Yes ma.
Ẹ ṣé o.
Yes.
Ẹ ṣé bàbá mi.
Yes ma. So gbogbo àwọn tí Ọlọ́run bá tún fi sí lọ́kàn láti gbé ìgbésẹ̀ ìrànlọ́wọ́ fún Fathia, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ẹ sì mọ̀ pé mo máa ń fàyè sílẹ̀ fún èrò àti àmọ̀ràn àwọn èèyàn lórí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Èrò àti àmọ̀ràn yín, bẹ́ẹ̀ bá nà sí mi, mo ṣetán láti tẹ́wọ́ gbà á, ká gbé yẹ̀wò, ká sì ṣàmúlò èyí tí ó ṣàǹfààní fún ayé ọmọ yìí nítorí ọjọ́ iwájú ni. Bí bàbá àti ìyá bá kọ̀ sílẹ̀, tí wọ́n bá pa á tì, tí wọn ò ronú nípa ọjọ́ iwájú, tọ́mọ sì sọ pé ó wu òun láti kàwé, láti kọ́ṣẹ́, láti dèèyàn, àwa gbìyànjú tiwa láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí Èdùmàrè gbé lé wa lọ́wọ́. Ẹni tó bá sì wù láti fọwọ́sowọ́pọ̀ ṣèrànlọ́wọ́ fún ìgbésẹ̀ náà, a máa fi tayọ̀tayọ̀ gbà á. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bó bá ṣe ń lọ, a máa fi etí irú àwọn ọmọ ìṣọwọ́ èèyàn bẹ́ẹ̀, a máa fi tó bí gbogbo ìgbésẹ̀ bá ṣe ń lọ. A gbà pé dandan Á mú èso rere wá. Torí tá a bá kọ̀ láti tọ́jú àwọn ọmọ kéékèèké tó ń dàgbà bọ̀, tá a bá kọ̀ láti gbé ìgbésẹ̀ fún ọjọ́ iwájú wọn, tó bá dọjọ́ iwájú, àwọn ọmọ táwa bá kọ́, àwọn ọmọ tẹ̀yin bá kọ́ wọ̀nyẹn, àwọn tí wọn ò láǹfààní àti gba ẹ̀kọ́ tàbí rí ìtọ́jú lásìkò yìí ni wọn ó dogun dọdẹ sí ọrùn wọn. Àwọn ni wọn ó sì jẹ́ káyé ó ṣòro gbé fún wọn. Tá a bá fẹ́ lọ́jọ́ iwájú tó dáa nílẹ̀ wa, ohun tá a ní láti ṣe ni pé àwọn ọmọ tó ń dàgbà bọ̀ yìí, ká kọ́wọ́ tì wọ́n lẹ́yìn láti fà wọ́n dìde kí ọ̀la wa lè dáa. Ògo àmúwáyé tí ọmọ yìí mú wáyé nípa ìrànlọ́wọ́ àwọn òbí àtàwọn èèyàn tó bá rọ̀gbà yí ká ni ó fi jẹ́ kógo yẹn ṣe é lò. Ògo ọ̀hún sì rèé, béèyàn kan bá ń di ní ńlá láwùjọ, òun nìkan kọ́ ni yóò jẹ́, gbogbo àwọn tó yí i ká àti ìlú ẹ̀ ni ó jẹ́ àǹfààní fún. Ìdí nìyí tí a ṣe ní láti jọ ṣe eléyìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ tèmi, Yorùbá Gidi TV lórúkọ ìkànnì tẹlifíṣàn wa. Ẹ ṣé o.
Ìbínú pé mi kì í wá o. Ó ti ń bọ̀ wá sí i. Ó mọ́mí, ẹ fẹ́ dá ọ́fíìsì mi mà.
Gbà, ọṣẹ ìwẹ̀.
Ẹ mọ́mí.
Ìyá mi ń kọ́.
Àlàáfíà mà.
Ẹ kú ìtọ́jú wọn. Ọmọ àtọ́jú ẹ̀yìn náà máa jẹ́. Ó ṣe ẹ̀rọ mà.
Wọ́n lè fi gàrí yẹn.
Kò sí ká máa dùn. Gàrí rèé, tó bá ń gbé fún màmá. Ok, ó ti gbé.
Àyẹn náà bù náà.
So ẹ̀yin náà lè bù nínú ẹ̀. So ṣé o máa lè dé agbé báyìí?
Wọ́n lè gbé.
O gbọ́, ṣò lè gbé?
Ẹ ṣé sà. Àdúgbò sà.
Ẹ.
Ẹ ṣé gan, làwọn àrùn lọ́wọ́.
Kéèké.
Ẹ ṣé gan.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka Ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.